Ọkùnrin tó lówó jù ní gbogbo ilẹ̀ adúláwọ̀ àti Nàìjíríà, Alhaji Aliko Dangote, ó mà ti fún ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti fún wọn lésì o nípa ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Dangote tó tú àṣírí ẹ̀ wípé ilé ìfọpo ìyẹn rìfáínrì tó kọ́ sí ìpínlẹ̀ Èkó pé kò tí ì parí, àti pé àwọn ayédèrú epo ló ń ṣe jáde tí kò kúnjú òṣùwọ̀n tó èyí táwọn kó wọlé lókè òkun. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ní gbọ́nmi òtó ó ti ń ṣẹlẹ̀ láàrin Dangote àti ìjọba Tinubu, tó jẹ́ pé Dangote ń fẹ̀sùn kan ìjọba Tinubu pé wọn kò ràn òun lọ́wọ́ láti rí epo tóun yóò fọ̀ lórílẹ̀‐èdè yìí láti rí rà lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ń wa epo jáde nínú ilẹ̀, ìyẹn International Oil Companies, tó sì jẹ́ wípé Dangote ó fẹ̀sùn kan ìjọba Nàìjíríà àtàwọn alágbára kan pé àwọn ló wà lẹ́yìn bóun kò ṣe rí epo rà nítorí pé wọ́n ń rí jẹ nídìí mọ̀dàrú. Ṣá o, ọ̀sẹ̀ tó kọjá lọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo, iye tó ń ta epo lórílẹ̀‐èdè yìí, nígbà tí alága wọn Alhaji Farouk Ahmed tó tú àṣírí wípé epo táwọn kó wọlé láti òkè òkun ló dára ju ti Dangote lọ. Ó ní ayédèrú epo ní Dangote ń tà, ìyẹn àwọn epo tí ò dáa tó lè bá ẹ́ńjìnì mọ́tò jẹ́. Kódà Farouk Ahmed tó jẹ́ kó di mọ̀ pé yàtọ̀ sí tóun sọ, ilé ìfọpo Dangote ò ní òǹtẹ̀ ìjọba, ìyún license. Bẹ́ẹ̀ ló tún jẹ́ kó di mọ̀ pé ilé ìfọpo náà ò tí ì parí rárá. Ó ní ìdá 45, 45% ìlú wà. Ṣùgbọ́n nígbà tí Dangote tó ń fìbínú fún Farouk Ahmed lésì ní ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, the Speaker, Federal House of Representatives, Honourable Tajudeen Abbas, tó ṣíwájú àwọn kọ̀ọ̀kan láti ṣàbẹ̀wò àti láti ṣe àmójútó sí ilé ìfọpo ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìní Dangote ló máa fìbínú sọ̀rọ̀. Nígbà tí ọmọ bíbí ìpínlẹ̀ Kánò náà ń sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tí Farouk Ahmed sọ ó fi hàn yìí pé àwọn alágbára Nàìjíríà ó ní wọ́n wà lẹ́yìn bí wọ́n ṣe fẹ́ kí ilé ìfọpo òun ṣiṣẹ́. Ó ní nítorí pé wọ́n fẹ́ kán sí Nàìjíríà kán sì máa gbé epo wọlé ni. Ó ní nǹkan tí ọkùnrin náà sọ ní ò bójúmu. Ó nígbà tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré tó ń bọ̀ wá sọ́dọ̀ òun, ó lóun yọ ìyà òun sọ fún wọn pé báwọn ṣe ń lọ sọ́dọ̀ òun kán lọ ra epo tí wọ́n ń kó wọlé lórílẹ̀‐èdè lọ́dọ̀ àwọn ilé epo méjì kan, káwọn sì lọ gba ti tòun náà kán wá lọ ṣàyẹ̀wò ẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀ láti wo ètò jáyédèrú. Dangote ní nígbà tí àwọn ṣe àyẹ̀wò, àwọn rí i pé epo tí wọ́n rà ní ilé epo méjì míì tí àwọn ìjọba Nàìjíríà ń kó wọlé àti ètí tóun ṣe, ó ní kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tòun, tòun sì kójú òṣùwọ̀n. Ó ní kí ló wá dé tí Farouk tó fẹ́ máa ba ilé ìfọpo òun àti ọjà òun jẹ́? Ó tú àṣírí wípé 100 mílíọ̀nù dọ́là, $100 million, èyí tí yóò lé ní 100 bílíọ̀nù náírà owó ilẹ̀ yìí, ìní iye owó tó ń fi ra ilẹ̀ tó ń kọ́ ilé ìfọpo òun sí lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó, tó sì ní gbangba lòun ti ń sọ òun ò rí ìrànlọ́wọ́ ẹyọ kan báyìí gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà tàbí ẹnikẹ́ni. Olówó ara òun ni lòun fi kọ́ ilé ìfọpo náà. Dangote wàá jẹ́ kó dìímọ̀ pé nígbà tí ìjọba Nàìjíríà tí wọ́n ti ń parọ́ mọ́ òun pé ìmọ̀tara òun nìkan lòun jà fún, nítorí pé òun fẹ́ kẹ́lòmíì ta epo Nàìjíríà tóun nìkan fẹ́ máa dépo tà, ni ló jẹ́ kí òun máa fi ẹ̀sùn kànjọba. Ó lóun ṣetán báyìí láti yọ̀ǹda ilé ìfọpo òun fún àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, ìyẹn NNPC Limited, ìpè kan kúkú wá gbà á kán sì máa ṣàkóso ẹ̀ lọ, kán lè mú orúkọ òun kúrò lẹ́nu pé òun nìkan lòun fẹ́ máa dá gbogbo nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.